Nǹkan tá a fẹ́ ṣe pọ̀. Àníyàn ìmọ̀ọ́mù sí wa pọ̀. Ẹ̀jẹ̀ arójú gbọ́ àníyàn ìmọ̀ọ́mù sí gbogbo wa. Kí ni àníyàn ìmọ̀ọ́mù sí wa? Ọbẹ̀ kí a gbilẹ̀ nínú Islam yìí káàdì mú dáadáa. Kí àníyàn wa ọbẹ̀ ká ga sí ẹ̀gbọ́n ga ní bàkà ìsìn. Tí wọ́n sì tó ga bàkà ìsìn ẹ̀yìn òní lọ́wọ́. Ẹ máa bẹ̀ kó fún àwọn àbáyá bá fún wa. Àlọ́ máa lò. Ẹ̀kẹta ni wípé ìta fẹ́ mójútó pọ̀ jù ká máa lọ ibi tí ò sí lọ. Wọ́n bẹ̀ lórúkọ Ọlọ́run. Ẹgbẹ́ bàbá ti bí kàlás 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 ìbára ràbíkà.
Kàlásì. Now. Aráyé níbọn, wọ́n sì tún lọ fà. Aráyé níbọn, wọ́n níbọn, wọ́n sì tún lọ fà. Wọ́n lọ fà. Bí wọ́n bá yìnbọn, bí wọ́n bá tafà, onírànà sùúrù ọmọ Súlíyà. Aráyé níbọn, wọ́n níbọn, wọ́n sì tún lọ fà, wọ́n lọ fà. Aráyé níbọn, wọ́n níbọn, wọ́n sì tún lọ fà, wọ́n lọ fà. Bí wọ́n bá yìnbọn, bí wọ́n bá tafà, onírànà ìṣòro ọmọ Súlíyà. Aráyé láṣẹ, wọ́n láṣẹ, wọ́n sì tún lè pè, wọ́n lè pè. Aráyé láṣẹ, wọ́n láṣẹ, wọ́n sì tún lè pè, wọ́n lè pè. Bí wọ́n bá táṣẹ tí wọ́n bá ṣe pé, onírànà ìṣòro ọmọ Súlíyà. Aráyé níbọn, wọ́n níbọn, wọ́n sì tún lọ́fà, wọ́n lọ́fà. Bí wọ́n bá yìnbọn, bí wọ́n bá tafà, onírànà ìṣòro ọmọ Súlíyà. Aráyé lọ́ta, wọ́n lọ́ta, wọ́n sì tún lẹ́tù, wọ́n lẹ́tù. Aráyé lọ́ta, wọ́n lọ́ta, wọ́n sì tún lẹ́tù, wọ́n lẹ́tù. Bí wọ́n bá yẹ ọ̀tá, bí wọ́n bá yẹ tó, onírànà sọ̀rọ̀ ọmọ Súlíyà. Aráyé níbọn, wọ́n níbọn, wọ́n sì tún lọ́fà, wọ́n lọ́fà. Bí wọ́n bá yìnbọn, bí wọ́n bá tàfà, onírànà sọ̀rọ̀ ọmọ Súlíyà. Onírànà sọ̀rọ̀ ọmọ Súlíyà. Onírànà sọ̀rọ̀ ọmọ Súlíyà. Onírànà sọ̀rọ̀ ẹ̀jìdẹ́. Onírànà sọ̀rọ̀ ọmọ Súlíyà. Malam Yusuf Adépọ̀jù Akade on stage. Wọ́n best. Wọ́n best.
Worldwide.
Wọ́n best.
Worldwide.
Ẹ̀kọ́ òkè.
Ẹ̀dàgbẹ́ fún wájú kámẹ́rà.
Ẹ̀yin ìmọ̀ ẹ̀yẹ lọ́kọ̀, ẹ jókòó, ẹ jókòó. Bẹ́ẹ̀ lọ́dún wọ́n ìwé ni wọn náà kọ́ lóhùn lè wọ́n wájú. Ẹ jókòó. Àwọn wọ́n lè tẹ ọ̀rẹ́ wọ́n lè gbá wọn lójú, wọ́n lè gbá wọn yá yẹn lójú. Ẹ̀yin bẹ́ẹ̀ bá kámẹ́rà, ẹ dákẹ́ kúrò bẹ́ẹ̀, ẹ kúrò bẹ́ẹ̀ káwọn yá yẹn rí wọn lọ́kàn. Ẹ̀yin bẹ́ẹ̀ bá kámẹ́rà, ẹ dákẹ́ kúrò bẹ́ẹ̀.
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. Adúpẹ́ fún Ọlọ́run. Tí a bá wojú aago, a rí pé ọjọ́ ti lọ púpọ̀.
Gbogbo àwọn bàbá mi wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Àwọn tí wọ́n á bẹ̀bẹ̀, àwọn tí wọ́n á fún wa ní omi sùúrù, àwọn tí ó pàrọwà, gbogbo àwọn àfáà wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àjọ àǹbí kọ́lọ́mọṣẹ́ àìjẹ́ kó gbà. Kò sí ọ̀rọ̀ lénìí mọ́ torí pé ọjọ́ ti lọ. Gbogbo tí mo tẹ̀ fẹ́ fi sọ̀rọ̀ ń bí bóyá 2-3 minutes. Àkọ́kọ́, mo kí n gbé láti iwájú mi, mo kí bàbá wa, the Chief Imam of Ògbómọ̀ṣọ́ land. A dúpẹ́ fún Ọlọ́run. Bó bá jẹ́ pásìkò wà ní, ó láwọn tí mo fẹ́ sọ. Ọlọ́run sì wá ṣe àsìkò sí, torí náà àwọn nǹkan tí mo fẹ́ sọ ó tún lè create crisis lórí social media. So àsìkò jẹ́ kí n sọ, torí pé wà ní kádàrá Ọlọ́run pé mi ò ní sọ. Bàbá wa igi ogun, àpadà sí aburú ní dé báyìí. Ẹ ti gbàgbé ni bàbá. Mo wà lọ́dọ̀ bàbá wa Monzur Èjìdé níjọ́ náà lọ́n tẹ́ dé bá wa lọ́dọ̀ wọn. Yes, it was on Friday. Àwọn ọ̀rọ̀ tẹ sọ́njọ́ náà lọ́n, ọ̀rọ̀ tó lágbára ni. Ọjọ́ náà mo tún wá ní rethink. Mo ní àṣà àwọn ẹni Ọlọ́run wọ́n sì tún wà ní Ọ̀yọ́ Aláàfin. Àṣà àwọn tí ì ṣe sọ̀fẹ́sẹ̀lú wọ́n sì wà ní Ọ̀yọ́ Aláàfin. Àṣà àwọn tí ì ṣe mọ̀nàfíkì wọ́n wà ní Ọ̀yọ́ Aláàfin. Àṣẹ́ni eré sì wà lọ́yọ́ ní Ọ̀yọ́ Aláàfin. A dúpẹ́ fún Ọlọ́run, kọ́nà kó bá wa ṣe dára fún, kọ́nà kó bá wa lọ rẹ̀ mí yín. Bàbá wa Sheikh Ali, àpadà sí aburú mi dé báyìí. Mo kí bàbá wa Abdulhamid Mansour Ejide. Honestly, gbogbo tó ti sọ bọ̀ látàárọ̀, mò ń wò ó, à ń kọ ìtàn ní o. Bá a ṣe ń write history náà là ń make history. Mo kí bàbá wa Shehu Adéoyè Babalọlá, retired AIG. Ọlọ́ọ̀bá nínú ọlánú àmì àpadà sí aburú òní dé báyìí. Dr. Sanusi Láfíàjì, one of the six, ó ti yí àwọn èèyàn, àpadà sí aburú òní dé báyìí. Bàbá wọn níyàwó mẹ́ta, jazakumullahu khairan. Ọ̀rọ̀ yín bí ogun bí ogun, bí àlàáfíà bí àlàáfíà. Yorùbá sì máa olóyìnbó dẹ̀ sọ̀rọ̀ kan, wọ́n ní if we want peace, we have to prepare for war. Bó ṣe rí nìyẹn. That's we have to face the reality. Now, ọ̀rọ̀ kan ni màá kàn rọra sọ, màá dẹ̀ béèrè béèrè kan, màá dẹ̀ gbé microphone kalẹ̀. Bàbá tí ó bí mi nínú, wọ́n ti wà ní Ògbómọ̀ṣọ́ yìí for over 50 years. Wọ́n dẹ̀ ṣe teacher, wọ́n ṣe teacher kó tó di pé wọ́n di principal, the pioneer principal Nurudeen Grammar School ní 1978. Kódà ìkan nínú àwọn àbúrò mi wà tí wọ́n bí ní 1978 tí bàbá yìí ní kí wọ́n sọ nínú Nurudeen. Mo dẹ̀ tún lọ́mọ ìyá tó jẹ́ pé gbogbo ohun tí ń jẹ́, èmi náà bẹ̀rẹ̀ ní Mọ̀sífà, gbogbo ohun tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́ láti orí primary títí títí tó fi dé secondary school ní Federal Government College l'Ógbómọ̀ṣọ́, títí tó fi dórí yunifásitì, kò jáde kúrò l'Ógbómọ̀ṣọ́ yìí. So Ògbómọ̀ṣọ́ ìlú mi ni, a sì ní fẹ́ kó dàrú. Bàbá yìí wá ó kú bí ijọ́ 5 tó máa jáde láyé. Mo wá lọ, mo wá wà lọ́dọ̀ wọn, wọ́n wá bi mí léèrè ìbéèrè kan, wọ́n bi mí léèrè àwọn question. Wọ́n wá ní Yusuf, mo ní sà, wọ́n ní kò sì bá mi gbúrò ìmáàmù Ògbómọ̀ṣọ́, ṣé wọ́n wà dáadáa? Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní àwọn ọ̀tá ń kọ́? Mo ní wọ́n sì wà. Wọ́n ní nínú àánú Ọlọ́run, bí èèyàn ò bá ti ga láyé, ọ̀tá gbọ́dọ̀ pọ̀. Let us face the reality. Tá a bá láàní lọ́tàá, àga nìyẹn. Ìjọ tá a bá ní gbogbo nǹkan wá wálẹ̀, a jẹ́ pé nǹkan ti ṣe bàbá wa ìmáà, nǹkan kan ò ní ṣe ní lágbára Ọlọ́run. Gẹ́gẹ́ bí bàbá wa Èjìdé ti sọ, ẹ máa borí ni. Àdúrà tí apá oníyàwó mẹ́ta ṣe, nǹkan kan ò ní, aburú ò ní ṣe bàbá wa ìmáà. Ẹ sì máa borí ọ̀tá. Ọ̀tá ó máa pọ̀ sí o.
Bàbá tí ń kúrò bí kan, á tún máa bọ́ síbì kan. Bàbá tí ń kúrò bí kan, á tún máa bọ́ síbì kan. Unless we are not progressing. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ lánàá, bí nǹkan kan ò sílẹ̀, ní tó ṣẹlẹ̀ lánàá ní International Conference Center, àwọn kan ó sì dìde ọ̀tá. Bí nǹkan kan ò sílẹ̀ tẹ́lẹ̀, tá a bá ń ṣe ó pé ọdún 3 tí bàbá wa ìmáàmù dórí oyè tán dórí ìmáàmù, àwọn kan ó sì tún máa bínú. Kódà ọjọ́ tá a bá wò pé we are celebrating 10 years tàbí 10th anniversary, àwọn kan ó sì máa bínú. Tá a bá ti ṣe nǹkan mọ́ kò ní sọ́tà. But abẹ́ lọ́nà ọ̀lànà àmẹ́ bó ṣe lè wò ká pọ̀ tó, Ọlọ́run bàbá wa gbé borí. Mo kí bàbá wa Muhammad Saheed Bamẹ́kọ́ kọ́nà kó bá dó tì í. Mo ní kò sọ̀rọ̀, ó kù ìṣẹ́jú kan èyí tí màá fi parí ẹ̀. Mo fẹ́ béèrè ìbéèrè ni, mo sì fẹ́ kẹ́ dá mi lóhùn. Ṣé dá mi lóhùn? Látòrí gbogbo ẹ̀yin Ayílára lẹ́yìn lórí social media, ó dẹ̀ ń pé the most mentioned agboolé ilé Ayílára ni, àbí bẹ́ẹ̀ kọ́? The most mentioned ìlú Ògbómọ̀ṣọ́ ni. The most mentioned imam, Imam Toliat Yunus Ayílára ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wo ìmọ́lẹ̀ yẹn ṣe pàjáde. Tá a bá sọ pé Ayílára ló ní ìmáàmù nìkan, we are only deceiving ourselves. Tá a bá ní Ògbómọ̀ṣọ́ ló ní ìmáàmù nìkan, we are cherishing self-delusion. Tá a bá wá sọ wípé Ọ̀yọ́ State ló ní ìmáàmù, à ń tara wa jẹ ni. Arábìnrin kan pè mí láti orílẹ̀-èdè Amẹ́ríkà, ó ní Malam, tí wọ́n bá fi yọ ìmáàmù Ògbómọ̀ṣọ́, ajẹ́pẹ́ títà dé bá òun nìyẹn. So gbogbo ayé ló ní ìmáàmù, ìmọ́lẹ̀ yẹn pàjáde ni. Ẹ jẹ́ bí léèrè béèrè kan. Nígbà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, gbogbo wa là ń kà là ń gbọ́ pé ànábì lọ́tà. Ṣé gbogbo àwọn tá a wà níbi tá a bá wà nígbà ayé ànábì, ọ̀rẹ́ ànábì lájẹ ni àbọ̀tà? Ẹ dá mi lóhùn. Ẹ dá mi lóhùn. The reality is, àwọn kan ó jẹ́ ọ̀rẹ́ ànábì, àwọn kan ó jẹ́ ọ̀tá ànábì. Case study la rí yìí o. Nígbà wọn bá ń kọ̀tàn, ẹ rí wípé lọ́jọ́ iwájú, wọ́n máa sọ pé ah, about 50 years ago, about 100 years ago, ìmáàmù kan dìde ní ìlú Ògbómọ̀ṣọ́. Ìmọ́lẹ̀ wa tàn káàkiri gbogbo ayé, àwọn kan wá gbógun tì, àwọn kan wá support. Nínú àwọn tó support làwọn àrọ́mọdọ́mọ mímọ̀ wá, nínú àwọn tó gbógun làwọn àrọ́mọdọ́mọdọ́mọ wọn wà wá. Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀. My final question náà ni pé ẹ jẹ́ mú bàbá wa Manzur Èjìdé, bàbá sẹ́yìn lẹ fi ìmáàmù jẹ ìmáàmù, ẹ̀yin kọ́? Bàbá wa AIG Babalọ́lá, sẹ́yìn ni, ẹ̀yin kọ́? Bàbá wa Halas, sẹ́yìn ni, ẹ̀yin kọ́? Dr. Sanusi Láfíàjì, sẹ́yìn ni? Àfọ àwọn oníyàwó mẹ́ta kí n ti níbẹ̀. Bàbá wa Sheikh Halim, sẹ́yìn ni? Bàbá wa Àyígbàmí, sẹ́yìn ni? Bàbá wa Igi Ogun, sẹ́yìn ni? Dr. Saheed, sẹ́yìn ni? Gbogbo ẹ̀yin ẹni rí, ẹ̀yin mọ̀lẹ́bí dáadáa nílé Ayílára, sẹ́yìn ni? Now, ta ló fi ìmáàmù jẹ? Ta ní ọmọ tó ti ìmáàmù? Gbogbo bá pọ̀ bó lé ní ọbẹ̀, ta ló dó ti ìmáàmù? Bí wọ́n bá gbógun ti ìmáàmù, ta ní ọmọ ṣẹ́ ogun? Bí wọ́n bá pè tó pèrò lórí ìmáàmù, ta ní ọmọ dètò wọn rú? Tí wọ́n bá fẹ́ ṣèjàmbá fún ìmáàmù, ta ní ọ̀dà ogun ẹ̀rú? Ta ni ó ṣètò ẹ̀mí gbogbo fún máàmù? Ta ni ọmọ sọ̀pọ́tì ìmáàmù? Subhana rabbika rabbil izzati amma yasifun.
Ọ̀dọ̀ fún màtá náà dàrú. Sàtìyàkó máa ta ti ìbànújẹ́. Sílùú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ́wà ìwà lálágbára. Ọlọ́run dákun làgbọ́n lọ́dọ̀. Sàtì àdákùn látọ̀ ti ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ́wà ìwà lálágbára. Ìdíjọ́ tó bá gbọ́gbọ́ lọ́fẹ̀ẹ́. Dáadáa kò tí gbọ́gbọ́ ọgbọ́n. Ó wà láti kéde lẹ̀ ìgbẹ́ fún kó sọ nílé wọn. Ọlọ́run dákun bàbá lọ́dọ̀ wọn. Sàtì àdákùn látọ̀ ti ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ́wà Ìwọ̀ lálágbára. Jáde ó ti lọ́lọ́ mẹ́ta. Ìdúró wọ́n lápá ẹ̀ ló rọ̀. Ìdúró wọ́n lẹ́sẹ̀ ló rọ̀. Ìgbà láàyè wáyé ọ̀nà bá mi lọ́wọ́ má mi jẹ́ bí àwa. Ọlọ́run láti àná àti àdáàbò láti ìbànújẹ́. Sí ìlú ògbó ọmọ láti òkè ìlẹ̀. Ọ̀rẹ́ wa ìwọ̀ lálágbára.
Àtẹ̀lé ayé làbá sọ́mọ́ níbẹ̀. Ó ti dandan ayé wa ó fi sí. Àtẹ̀lé ayé làbá
níbẹ̀. Ó ti dandan ó fi sáyé lọ.
Ẹni rò kúrò mi fi ká padà.
Ó ti sáyé ó fi sáyé lọ. Ọlọ́run bá kò àtọ́ lájọ̀wọ́. Àti àdákò wá láti ìbànújẹ́. Sí ìlú òwò ọ̀sọ̀ láti ìlẹ̀. Wá ìwọ̀ lálágbára. Àti ìyá àgbà oríṣi mẹ́ta. Àwọn sáàmì táyé wá ti ká. Ọjọ́ lọ́mọ sórí ìta mẹ́ta. Lórí olùsìn bàbá ìwà ó ti dájú láyé ọ̀la. Ọlọ́run dájú àti àdámọ̀ máa ìbàlójẹ́. Sí ìlú ló máa sọ látòkè lẹ́lẹ̀. Ọ̀rẹ́ wa ìrọ̀ lálágbára.
Ìṣàkóso lẹ́lẹ́ta ìṣẹ̀dá.
Lẹ́lẹ́rán lẹ́rán.
Nínú kúrò mi bàbá ìmọ̀ọ́mọ́.
Ìṣàkóso ìbọ́lọ́run àwọn ọlọ́run àti àdákò láti ìbàlójẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè lẹ́lẹ̀. Wá ìwọ̀ lálágbára.
Àwọn àtúnyí lára lára mi lọ́rùn. Àtúnyí lára o. Ara mi lọ́rùn. Àsìkò tí mo lóye yìí, àtúnyí lára.
Àmì àtúnyí lára. Ayọ̀ mi lọ́rùn. Àtúnyí lára. Ayọ̀ mi lọ́rùn. Àsìkò tí ẹ kò ní àtúnyí lára.
Torí pé bàbá wa ìmáàmù àná.
Ó tún wà lára.
Ìmáàmù wa níjẹta.
Ó tún wà lára.
Ìmáàmù wa níjẹrin.
Ó tún wà lára.
Ìmáàmù wa níjàrún.
Ó tún wà lára.
Ìmáàmù wa níjẹfà.
Ó tún wà lára.
Ìmáàmù wa níjèjì.
Ó tún wà lára.
Ìmáàmù wa níjẹjọ.
Ó tún wà lára.
Ìmáàmù wa níjẹsàn.
Ó tún wà lára.
Ìmáàmù wa níjẹwàá.
Ó tún wà lára.
Ìmáàmù ẹlẹ́kọ̀ọ́kànlá.
Ó tún wà lára.
Ìmáàmù ẹlẹ́kejìlá.
Ó tún wà lára.
Èmi fúnra mi ìmáàmù ẹlẹ́kẹtàlá.
Ó tún wà lára.
Àsìkò tí lọ́jọ́ yẹ yìí.
Ó tún wà lára.
Àmì àtúnyí lára.
Àtúnyí lára. Àsìkò tí lọ́jọ́ yìí. Àtúnyí Ìfìtì torí pásìkò òru tiẹ̀ ti
Ó ti wọ lórí kókó tó ti lọ pọ̀ tó ti lọ.
Àwọn àlejò tó sì wà láàrin wa, àwọn láǹfààní kọ́sùrù àwọn ará ilé òní.
Bẹ́ẹ̀ ni.
A máa wà pẹ́ pọ̀. A máa ṣe nǹkan méjì, á wà ṣe rábànà. Alákọ̀ọ́kọ́ ọ̀hún ni wípé alálejò pàtàkì láàrin wa, bá a mẹ́kọ́ of Ibadan land, Alhaj Saheed Ọládélé, àfún wọn ìṣẹ́jú 2 kan fi kí wa. Lẹ́yìn náà, a ṣe vote of thanks. Ẹni tí ó ṣe fún wa ní Alhaj Abdullateef Olùkórèdé Teliat Ayélára, tó jẹ́ àkọ́bí bàbá mi lọ́kùnrin.
Ẹ̀sán kò ní wájú, kò ní lẹ́yìn.
Ọjọ́ bọ́lá ti sábà yẹ.
Alhaji Saheed Fadol.